Ronú pé à fẹ́ràn owó, èmi àti Buhari fẹ́ràn owó. Buhari tí bàbá mi kú tí mo ní wá sí wá sílẹ̀ lónìí wọ́n sàn. Bó ṣe wá rí iná, olófo ní máa bínú ológo. Ẹ tí ì ṣe kankan lójú ẹlòmíì o. Ẹ ṣe kankan lójú ẹlòmíì o. Lẹ́yìn tí oṣù wá sí nǹkan rí láyé. 60 years. 60 ọdún. Bàbá wa Sheikh Daoud Alfanla, wọ́n ṣèdánwò fún wa ní Ọlọ́run sì ní apáàsì. Ronú pé à fẹ́ràn owó, èmi àti Buhari fẹ́ràn owó. Buhari tí bàbá mi kú tí mo ní wá sí wá sílẹ̀ lónìí wọ́n sàn. Bàbá wa pè wá pé date right on 26 mo fẹ́ rí ní gbẹ̀dẹ̀. Àkọ́kọ́, ẹ tẹ́sítì bẹ́ẹ̀ ti tó níwájú Ọlọ́run o. Ẹ sì di ẹ̀rù jẹ̀jẹ̀ sí alọ́run. Ìjọ tí wọ́n gba invitation nílé Múrí Bàrígà, wọ́n á rí 26, mo gbọ̀n délé ni. Torí mi ìgbédáyà lọ, mo sọ pé 26 àti 25 ibẹ̀ ńlẹ̀. Àwọn adélé bí mò ń ṣe ń bọ́lẹ̀ nù ọkọ̀ báyìí, ibi dáyà rí mo lọ. Ìgbà tí màá wò, mo rí pé 26 òní náà ni mo wá pe àwọn yẹn. Gómìnà lẹ́gbẹ̀ẹ́ mi ṣe program yín, wọ́n ní ọ̀sẹ̀ kan ní ẹgbẹ́ mi sí 25. Ní Mile 12 lẹ́kọ̀ọ́, ibẹ̀ ni mo wà ń wò yá àná. Lọ́dọ̀ bàbá wa lẹ́gbẹ́lẹ́yẹ ní Mile 12. Bàbá ẹ̀ pọ̀ púpọ̀. Ẹ̀ pọ̀ púpọ̀. Tí ìbá ṣe wá sí tí àfa wa Buhari ọmọ Musa ti ṣe pé ká wọ́n sọ pé ọ̀sá àfa kan tó ní bí àfa kan mọ́. Ìbá sọ pé àwọn aspect kan bẹ tẹ́ ẹ fi ju àwọn tẹ́ ẹ bá ń wájú lọ. Kódà tẹ́ ẹ fi ṣe pé àwa tá ń bọ̀ lẹ́yìn. Olórí iṣẹ́ tọ́lọ́run rẹ̀ yín òun là tó ṣe. Jọ̀ọ́ farabalẹ̀. Wọn náà wàá máa bọ́ọ̀lù àrí òtún rí. Ọjẹ́ dùnmọ́ nù mí pé àfa ńlá bá ti kúrò wọn gbà tí wà lé kéwù ní òde nàró káyé ó lè mọ̀ pé mo jókòó lẹ́gbẹ̀ẹ́ yìí. Èmi náà fẹ́ fi proud pé mo jókòó lẹ́gbẹ̀ẹ́ yín, mo sì sọ̀rọ̀ lójú yín. Oríire lọ́jẹ́ fún wa. Àwọn àbá Buhari lè ti máa sọ̀rọ̀ pẹ̀lú yín tẹ̀gbẹ́ lẹ́jọ́ wọkọ̀ dẹ́kun, tẹ́ ẹ̀ sọ lárúbá, tẹ́ ẹ̀ sọ Yorùbá, tẹ́ ẹ̀ sọ Lárúbáwá, wọ́n tún ra wọ́n tún fi búùtù kó àgbàdo lọ. Àwọn ò tí ì láǹfààní rẹ̀.
واجز من الجزء الذي بأديني أجداس أسدا إلى أسير الأمة.
Àkíyèsí àwọn tá ń bọ̀ lèmi fẹ́ pè.
حياكم الله.
Bàbá wa fà ńlá. Fàbí ìdá àdìgá afálí ẹ̀ta náà fà sólì mọ́tà náà fi sí. Ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ lára wọn. Tí ọba àfa ńlá bá dìde lórí àtúnṣe kan tí ọba tí ì ṣe wọn ní dẹ̀yìn lẹ̀. Ìgbà tí mo pé inú ọgbà wa nílé àrùbá wa, wọn ní bàbá wa fà ńlá ní kí wọ́n ní on 26, wọ́n ní dá wọn ló lẹ́ẹ̀mẹ́wàá. Nítorí pé olólùfẹ́ ṣé kò sábà tó lórí ni wọn. Wọ́n fẹ́ràn àfa wa pé wọn wá fẹ́ kí n ti dí àléébù kankan kó ṣẹlẹ̀ sílé àfa wa àti ilé àfa wọn. Bẹ́ẹ̀ni tẹ̀ ń bá fẹ́ ṣẹlẹ̀, ó dìde àtúnṣe. Bàbá èmi ò lọ́rọ̀ pọ̀, àmọ́ bó ti pọ̀ bó ti dáa tó iná ara ti yà fùkárì bí kúndẹ́rà.
حارت الأفكار في قدرات من قد هدانا سبلنا عز وجل.
Ẹ ti dá wàhálà sáwọn èèyàn lágbádá báyìí.
حارت الأفكار في قدرات من
60 years. Ẹ sì máa lo pampers.
Alhamdulillah.
Ẹ sì lo gíláàsì.
Alhamdulillah.
60 years. Kì í sọjọ́ orí yìí ní 60 years o. Tẹ́ ẹ ti dálé kéwú ilẹ̀, tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sí Ọlọ́run.
Níjọ́ tí ìyá dé ń bẹ̀ ẹ̀ sá. Ìyá lọ́sọ̀, ìyá akéwú lọ́sọ̀ àfáà mi ìdèrò kútọ́nù. Ọwọ́ àrọ̀rùn kú lọ. Ọwọ́ adébọ́dà wọn ni wọ́n máa jẹ gbogbo. Kọ́kọ́ jẹ́ náà òkú mi sí. Ọlọ́sẹ̀ nínú wọn ní bomi bomi mẹ́kó kó mú.
حارت الأفكار.
Bàbá àfáà ńlá ẹ ti dá wàhálà sí ọpọlọ àwọn èèyàn.
في قدرات من قد أدانا سبلنا عز وجل.
Ẹ má retí pé gbogbo èèyàn ní ọ̀fẹ́ yìí. Ẹ má retí ẹ. Sẹ̀mọ̀ pé ẹ̀kẹ́ ni wọ́n á sọ̀rọ̀ gẹ́gẹ́ bí bàbá ni wọ́n á sọ̀rọ̀ ọmọ sí bàbá. Mo lè sì wíwájú yẹn mo mọ́ra ni o.
Lọ́lọ́mẹrú ẹ̀.
Ibi ẹ bá dé yìí. Òkè tẹ́ ẹ̀gùn yìí sílẹ̀ 60 ọdún àmì. 60 ọdún, 60 years. Kò sí rẹ̀ yìí. Ẹ tún fẹ́ yàwó mọ́ Ramadan tó lọ. Ẹ tún wá fáìn. Àbá ńlá tó ṣe nǹkan ńlá. Nínú ìlú ńlá àti nílé ńlá àti lásìkò ńlá.
حارت الأفكار.
Gbogbo tẹ̀sí láyé kéwúlẹ̀ fi gbọ́ yẹn. Tẹ̀gbẹ́ wọn ní nígbà tí wọ́n fẹ́ ṣe definition hadith, wọ́n ní máa wù bí ila rasulillahi sallallahu alayhi wa sallam min qawli aw fi'li aw tikrari aw sifatun ulukiyya.
صلى الله عليه وسلم.
Gbogbo tẹ̀sí pátá, bàbá, kéwúlẹ̀ fi gbọ́ yẹn. Bó ṣe wá rí iná, olófo ní máa bínú ológo. Ẹ tí ì ṣe kankan lójú ẹlòmíì o. Ẹ ṣe kankan lójú ẹlòmíì o. Lẹ́yìn tí oṣù wá sí nǹkan rí láyé. 60 years. 60 ọdún.
أعوذ بالله من الشيطان.
Kíkẹ́ wúlẹ̀ fún ìkiri wàrà lọ gà á. Kó ló kúlú ẹ̀. Ọkàn ló wù ní ọmọ wa bẹ́ẹ̀ tá a wà ní. Má bínú, mo ti fẹ́ máa bínú. Ọ̀sán ló náà fẹ́ kékeré wájú àbálá. Ebe mi gbogbo wọn. Yóò wù, yóò wù, ó wù, ọ padà wù náà. Bá a bá rẹ̀ tó ṣe dáadáa, ẹ jábà yọ. Ẹyẹ yẹ embrace dáadáa. Kí ló dé tí dáadáa máa bí inú nínú ayé? Mùsàlù lè sọ̀rọ̀ alẹ́ jẹ́ fún wa. Afa Buhari ti ṣe wáàsí. Ẹ wà discriminated. Ẹ wá kó gbogbo wájọ from nowhere. Gbogbo ẹni tẹ́ bá ti rí náà lọ́mọdé oyin. Ìlọ́nà kálukú náà ò ní total submission fún yín. Torí pé yín náà submit ara yín fọlọ́hùn àti fúnlé àfa yín. Ẹ ní total submission, èrè rẹ̀ lẹ́ ń jẹ yìí. Èrè rẹ̀ al-jazā'u lil-insān illa al-ihsān. Ọlọ́wọ́ àti sọ̀rọ̀ délé àfa rẹ̀ ó bàjẹ́, tiẹ̀ náà ní bàjẹ́. Gbogbo àwọn tí wọ́n ṣàbòsí Markaz, ibo ni wọ́n wà lónìí? Àwọn ni wọ́n ń ṣẹ̀ṣẹ̀ yín introduce ara wọn káyé tó dá wọn mọ̀. Ní Markaz ní mi. Kúrò àlẹ́ nìkan tó sọ fún mi ní pé ọdún kẹta tá a fa rẹ̀ jáde lèmi jáde nígbà tó wà sálùbárí tá a fa mi lára. Ẹ̀sùn kébì ọ̀tẹ̀jẹ̀ àti sọ̀rọ̀ òun tí ò ní mi lára yé lọ́rọ̀. Bí n bá sọ tán, mi bá sọ tán, tó ọba rí ọ̀dà ọba àdúgbò lẹ ìlú olóògùn kájí sẹ́mi ní gbogbo wọ́n lọ sàdé kúkú rẹ̀. Èèyàn ò ní kọsẹ̀ níbi tó ti pọn mi kíkẹ́ tí wọ́n bá fọmọ lọ. Ẹ kọsẹ̀ ìlò ní ìfìrí báyìí. Ìkìláàsì ní yà tẹ́ ẹ ní sí gbogbo ọmọ ọlọ́mọ ìláyé yín fi ń dá lójú ayé yín. Kí wọ́n sí lẹ́yìn yín, ẹ dá bàbá ẹ̀bẹ̀ tẹ́mi fẹ́ bẹ́ẹ̀ sá bẹ́ẹ̀ ti ṣe iná ní ẹ mọ́ sí o. Ọ̀rọ̀ yóò sínú bí ọba padà kó tó dáa sí, ó ti dáa báyìí. Mo àwọn ọ̀rọ̀ kan bẹ tí yóò bọ̀ fẹ́ ẹ̀ bí ọba yí padà kó tó máa dáa sí téyí ti dáa báyìí. Ọlọ́run tí ó máa lọ wájú sí. Nínú tẹ́ kọ́ wa, Ọlọ́run ló ń pè tí jẹ́ èèyàn sí mẹ́ta.
ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا.
Àbábọ̀ rí ẹ̀ bàlẹ́ láyọ̀.
فمنهم ظالم لنفسه ومنهم مقتصد ومنهم بالخيرات ومنهم سابق بالخيرات بإذن الله، ذلك هو الفضل الكبير.
Ọlọ́run pín ọlá ayé sí mẹ́ta.
أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا.
Kì í ṣe torí bàbá wa fáńlá ni mò ń fi tú, torí èmi àti ẹ̀ tàbí lọ wúra wa.
أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا.
Fàmí ní ohun.
ومنهم ظالم لنفسه.
Àkọ́kọ́ nínú òpin ayé ni àwọn tí wọ́n ṣàbòsí ara wọn. Àwọn tẹ́ ẹ jọjọ bẹ̀rẹ̀ kéwú tí aláwọ̀ ò lè dúró ti yá fati ayá. Ayé wọn wá padà yá. Wọ́n láwọn ò lè dúró ti à ń kọ́ máa ń kéwú. Wọn wà á ní ìkéwú. Wọ́n wá ń béèrè pé tó nílé kéwú ó dóúnjẹ. Wọ́n ń béèrè pé tó lẹ́yìn àwọn ọmọ tẹ́lẹ̀ jẹun wọn.
ظالم لنفسه.
Wọ́n ṣàbòsí ara wọn lójú ọ̀nà tí wọ́n wà. Ẹlẹ́ẹ̀kejì.
ومنهم مقتصد.
Ọjọ́ òkè kan lọ́ọ̀lẹ̀, kò sórí ire, kò sórí ìburú. Wọ́n á rọ̀ bí jangilọ́fà. Ipò ẹlẹ́ẹ̀kẹta lè yí wá wà.
ومنهم سابق بالخيرات بإذن الله.
Gbogbo nǹkan bá wa ń ṣe pátá. Tójúmọ́ lẹ̀ máa ronú takọ́dúnmọ̀. Ẹ̀kọ́ tó fẹ́ káwọn ọmọ kí wọ́n kọ́ lára yín, kí gbogbo wọn kọ́ lára yín. Tójúmọ́ ayé iná yẹ kí òun kálukú wa ká máa ronú pé báwo la ṣe ní lọ síwájú, báwo la ṣe ní lọ síwájú. Ọ̀pọ̀lọpọ̀ lónìí àsáré lọ síwájú wọn. Àwa tẹ̀síwájú lọ síwájú, àwa mímọ̀ lọ síwájú. Ìtò kálukú wá lónìí onídán idán ló kálukú wá lónìí. Bẹ́ẹ̀ni bá wá idán ni àní dé báyìí bá ti dé báyìí lónìí.
Allah.
Ẹlòmíì ò ti ṣe bá dé 60 years. Ṣé ń ti bí léèrè pé àmàgbà láàrin wa àti bàbá rẹ̀? Èmi àdàbà Buhari ń jiyàn, wọn á ní ẹjẹ́ àbí wọn. 60 years ní adáyé ni à ń ṣe ni àbí 60 years ní adáyé kéwúlẹ̀? Mo tún wá fi kún mu ní ilé kéwù gan tí ẹ jogún rẹ̀ lọ́wọ́ bàbá wọn ni. Àwa bí wọn ní ilé kéwù táwọn dá lé. 60 years. Ẹ lóra yín lòkù lórí. Ẹ lóra yín lòkù lórí. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ ọ̀sìn níta ìbújú alásàlá tó lè lọ. Lọ́ba ayé yín jẹ́. Àwọn àǹdọ̀bálẹ̀ bẹ́ẹ̀ tí ó sì Western Road. Ẹlòmíì ò tí ì pé 50 years, kò relevant mọ́. Ìrí wa tá a rí yín lónìí àti ṣe wa tá a ṣe níwájú yín lónìí, ọlọ́kọ̀ wọlé ànábì wájú.
Ọlọ́run kọ́ wọlé ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Fọ́tò tá a ń yà lónìí, Ọlọ́run mẹ́tẹ̀ẹ́ wọ́n fi post obituary yín.
Àmín.